Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Bẹ́ẹ̀ni.
Now, ní ìgbà tí ó kú ní ọjọ́ yẹn gangan, because ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ọmọ yìí, ilẹ̀ kan ṣoṣo tí mo mọ̀ mọ́ ni, but bó ṣe dé láti tọ́ ló sọ pé, "Ah, daddy mi, wọ́n tún ti ralẹ̀ lórúkọ Liam o." Ọ̀rọ̀ yẹn ń dùn ló fi sáré sọ fún mi pé, "Ah, daddy mi, wọ́n ti ilẹ̀ tí mo tún ní kan sọ, owó mà lọ forúkọ Liam sí i." Bó ṣe sọ̀rọ̀ yẹn fún mi, nígbà tí mo gbọ́ pé lọ́ọ̀yà lélẹ́yìí,
Baba, Baba,
òun ló jẹ́ kí wọ́n á béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ibi tí two plots wà?
Bàbá, lẹ́yìn ìgbà tó kú ni mo sọ.
Hello, sir. Hello, sir.
Yẹ́ ìgbà tó kú náà ni mo sọ fún yín, mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé hello because Hello.
Mr. Mr. Baba, Baba. Hello, Baba. Hold on, sir. Hold on. Mr. Ishak, thank you very much for those brilliant and critical questions you have had asked earlier. You see, any Baba had said before now that anything property is not in his purview right now. Anything that have to do with property is not looking into it right now, sir. So thank you very much for those questions.
Okay. Thank you.
So thank you, sir. Ladies and gentlemen, Mr. Ishak came up and he asked some salient questions. He asked Baba, he said, "Baba, does your child, Mohbad, have a history of being poured water on after getting any injection whenever he was sick?" Baba categorically said no, that the only time that his child was ever sick that required a nurse or medical attention was when Mohbad was at 7 years old. And he never had any situation where water was poured on him. And then also, he said, how many times has Adura called him about a instruction as to if water was poured on Mohbad? Baba said Adura never called him. Mr. Ishak also called. He also asked if Mama Mohbad has ever called him to report any case of Mohbad being sick or being injected and water being poured on his head. Baba said no, that nothing like that or such happened. So thank you very much, Mr. Ishak. God bless you, sir. We were going to have the next person right now in the person of Grandma. But Grandma, please let us compress our questions, make it concise, straight to the point, so that Baba can answer us in the best way that he can. Thank you very much. Grandma, please, can we have you?
Thank you. Ẹ kúrọ̀lẹ́ sà. Daddy Mohbad. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ jèrè àwọn tó kù lágbára Ọlọ́run. Ìdí tẹ̀mí fi pè ní pé nípa ọ̀rọ̀ kan tí wọ́n sọ nígbà kan tó ní kó má fẹ́ nìkan ní relevant. Pé because tó bá fún ẹnìyẹn ní relevant, kò fẹ́ kí ẹjọ́ yẹn favour ọkọ ẹ̀, according to the voice kìíní tí wọ́n play ńgbà yẹn. So ìbéèrè mi ni pé ṣé ẹ gbégbèsè kankan lórí ọ̀rọ̀ yẹn rárá? Because èmi rò pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó yẹ kó wà ní ọwọ́ agbẹjọ́rò yín. Ìdí tí mo fi gùnkè nìyẹn.
Lórí ìyẹn, mi ò gbégbèsè kankan lórí ìyẹn, ṣùgbọ́n bí ẹ ṣe sọ yìí sìn, màá lọ wá record yẹn, màá transfer sí Sanshitu, because èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn gbà yẹn pé, ah, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun o, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun o. Oníkálùkù ló mọ ohun tí wọ́n ń bò, because tí ò bá sí ohun tí wọ́n ń bò ni tí dókítà sọ pé ẹ gbé lọ sí morgue, kò yẹ ká dá padà sílé, ó ní ohun tó fẹ́ ṣe, ó ní ohun tó fẹ́ cover, because bá sí nǹkan tó fẹ́ cover ni, ah ah, ọmọ 26 years, ẹ lè lọ embalm ẹ̀ sínú ilé. Èmi ò dẹ̀ lè máa fojú rí òkú ọmọ mi. Ìta ló sùn ní ọjọ́ tá à ń sọ yìí. Ó sọ pé òkè, ẹ ká máa gbé lọ síbi tó ti máa sí so.
Then ìkejì ni pé irú àwọn ọ̀rọ̀ tí Bukky Jesse play ńgbà kan tí wọ́n ní ìyá Mohbad sọ nípa Wùnmí, ǹjẹ́ gbé ní ìgbésẹ̀ kankan lórí ẹ̀ náà láti fún agbẹjọ́rò yín Nípa ẹ̀.
Ṣé ẹ lè fún mi ní ẹ̀kọ́ fún sayọ̀ kan nínú ẹ̀ mà kí n gbọ́?
Ẹ̀hẹ́n. Níbi tí wọ́n ní tí ìyá Mohbad sọ pé like Wùnmí ológun ní òun ò lè jẹ́ kó pa òun bó ṣe pa ọmọ òun, like òun náà ń dorí ara òun ni. So bẹ́ẹ̀ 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 lọ. Mi mọ̀ bóyá ẹ gbọ́ fídíò yẹn lọ́dọ̀ Bukky Jesse.
Ẹ kú àkíyèsí mà.
Mr. Boluwatife, ladies and gentlemen, once you are being brought up on the panel, let us please mute immediately so that we don't disrupt the audio. Thank you very much. Baba, go ahead, sir.
Now, irú gbogbo ohun tí ìyá Mohbad sọ,
Bẹ́ẹ̀ ni.
mi ò lè máa ṣọ́ wọn lóhùn, but àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ó ní meaning.
Bẹ́ẹ̀ ni.
Just with my age ma, mi ò mọ nǹkan tó lè dẹ́rù bà mí pé wọ́n máa pa òun. Ìgbà wo ni ò ní kú? Wá sáyè a dẹ̀ máa kú ńjọ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Tó ń yẹ mo sọ pé bí ọkàn mi ṣe rí, mi ò mọ nǹkan náà tó lè dẹ́rù bà mí láyé ju ọ̀rọ̀ kú Mohbad. Mi ì mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi láyé tó lè tó ọ̀rọ̀ ikú Mohbad, pé tó ń bá sọ, wọ́n máa sọ pé kinní kan ẹ bó ṣe feel ní tiẹ̀ nìyẹn. Ohun tó dẹ̀ gùn tí ò lópin lóògùn tó bá yẹ kó believe nípa yẹn, òun ìjẹ́ kó ń sọ̀rọ̀, òun forí ara òun pamọ́. Èyí ń sọ ń sìn pé kò sígbà tí ò ní kú o, kò sẹ́ni tó ju sáyé níbi. Mo rí ẹni tó wọ 120, 120, wọ́n lọ ń sa sóòrùn ni.
Kábíyèsí Ọlọ́run.
So ọjọ́ mélòó la fẹ́ lò láyé? I'm not going to 60. Mélòó ló kù tí ẹnìkan máa sọ pé òun dẹ́rù bà mí?
So
Mi ò lè sọ much nípa ẹ̀ because wérewère wà lára ẹ̀ ní ìwọ tó Àfẹ́rù bà ẹ́ tó ṣe
Thank you very much, Baba.
Ẹ jẹ́ kí n sọ the last one. The last one ní pé Ẹ má bínú, the last one ni wípé mi mọ̀ bóyá gbé ìgbésẹ̀ náà lórí àwọn ọ̀rọ̀ tí àbúrò ẹ̀, ẹ̀gbọ́n wọn sọ nípa àbúrò ẹ̀, nípa bí Mohbad ṣe.
Thank you so much, sir. Grandma, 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 ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ń gbọ́ yín, sir.
I will speak it in English so that everybody can hear. You see, regarding whatever statements that everybody, anybody would have said that have one thing or another to do with this case, the legal team will take care of that. They know what to do. They know the kind of materials they will present before the court to do their jobs. So Baba, he has already affirmed that he has confidence in his legal team. So whatever statement is out there, one, if the legal team find it a material that is useful for their case, they will pursue it. And thank you very much for these brilliant questions, ma'am.
Hello.
Thank you.
Hello, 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 sir. Hello, sir. Like that woman,
Yes, sir.
after this show, kàn pè mí, màá sọ nọ́mbà mi. Anyone tó bá ní as recording, kàn send ẹ̀ sí mi, àmọ́ send ẹ̀ sí lọ́ọ̀yà, so that wọ́n lè ṣiṣẹ́ lé lórí. Ṣé gbọ́?
Ó dáa sir, ẹ ṣé sir.
Thank you very much, sir. Thank you, Grandma. Please let me remind us once again, ladies and gentlemen, as we come up, please let us make our questions very short.
That's all right.
And it will do this conversation a lot of good if we restrict our questioning to those two critical areas, those two critical questions that Baba is asking, saying, "What happened to my son?" And also, I want to know the paternity of that young little baby. Thank you very much. Can we have you now, Damsel Craft?
Bàbá, ẹ káàárọ̀ sà.
Ẹ máa.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà. Ọlọ́run á dúró tì yín sà. Ẹ jọ̀ọ́ sà, mo kàn fẹ́ béèrè nǹkan lórí ọ̀rọ̀ àdúrà, pé kí ló dé tí ẹ ṣe yọ̀ǹda àdúrà kí wọ́n mú àdúrà sọ́dọ̀ débi pé àwọn kan wọ́n wá di bàbá fún àdúrà? Then lórí àdúrà náà, àwa ọmọ Nàìjíríà believe pé àdúrà ní ọ̀rọ̀ láti sọ, but the way tí King White tó di àdúrà mú bẹ́ẹ̀ ni pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Èmi as a person, mo believe pé àdúrà kan ló pa Mohbad.
But the way tí wọ́n ṣe ń di Àdúrà mú pé kó má sọ̀rọ̀, Àdúrà dẹ̀ need láti sọ̀rọ̀. Àwa àgbáyé a need Àdúrà kó sọ̀rọ̀. A sọ pé òun ló pa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé mà. Mo fi àkókò yìí pé bàbá wa Gani Adams, torí àwọn ni mo mọ̀ sí olórí OPC ní gbogbo àgbáyé àti ní Nàìjíríà àti ní òkè òkun. Wọ́n bá mi rọ King White kó fi ọmọ Àdúrà ilẹ̀ fún mi. Lóòótọ́, Àdúrà lè decide tó fẹ́ o, ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n dúró nídúró pé wọ́n má dé ọ̀dọ̀ mi, wọ́n má rí ìṣubú ìfúnra dẹ̀ lóògùn àgbà. Ohun tó fi lè mú wọn tó jẹ́ kàdúrà dọ́dọ̀ mi, tó dẹ̀ dúró ti di bàbá wọn, òun náà mo fi ń pe bàbá wa Gani Adams. Wọ́n bá mi ṣe ìpàdé lórí ọ̀rọ̀ OPC, lórí àwọn OPC. Wọ́n fi ọmọ mi lẹ̀ fún mi, ni mo sì bí mi ò dẹ̀ fi OPC sọ. Ẹ jọ̀ọ́, bàbá wa Gani Adams, mo bẹ̀ yín ni o, orí ìdọ̀bálẹ̀ mo wà o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi pe King White o, wọ́n fi àdúrà lẹ̀ fún mi o. Ilé bàbá ẹ̀ wà ní Kòròdú o, wọ́n bá mi júwe ọ̀nà fún o.
Ẹ ṣé gan, sir. Ọlọ́run á dúró tì yín, sir. Thank you so much, sir. Thank you, sir.
Thank you very much, Ms. Damsel. Ms. Damsel was asking if Baba has done anything regarding if Baba has done anything regarding Adura, why Adura has not come forth, why Adura is not going to him. Baba stated categorically that Adura is an adult. However, he is pleading with the Oodua People's Congress head that they should release his son and let him come back home. They should release him to come back to his father, like the prodigal son. They should let Adura go. Thank you very much. Now we'll have Mr. Vengeance, General Vengeance. I'm sorry, General Vengeance. Please go ahead, sir.
Thank you very much. God bless you all. My greetings to Emperor Joseph Aloba. It shall be well with you, sir. You are doing great, sir. And God has not finished with you. And God that has started his good journey with you will take you to Canaan land, whether enemies like it or not. Bàbá, mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún àwọn tó máa ń sọ pé ẹ fẹ́ justice. Ẹ jẹ́ bá mi ṣe àdúrà fún wọn. Àwọn tó ní pé ẹ fẹ́ justice yẹn, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ wọn? Bóyá àdúrà, bóyá bí èpè, ẹ jẹ́ bá fi kan ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀.
Ẹ mo ti sọ̀rọ̀ náà ṣáájú pé gbogbo ẹni tó bá lè dúró níkọ̀rọ̀ yàrá ẹ̀ tó sọ pé justice kọ́ lè ní wá, tó ní ṣé bó ṣe yẹ kí n máa ṣe ni mò ń ṣe yìí, irú ẹni bẹ́ẹ̀ á sọ ọmọ nù, á wá ṣe sample fún mi.
Àṣẹ.
Bó ṣe yẹ kí n ṣe, á padà wá ṣe fún mi.
Àṣẹ.
Torí mi ò ṣẹlẹ̀ sí mi rí.
Àṣẹ. Ẹ ṣe jọ Bàbá.
Ohun tí mo ní ni mo dẹ̀ fi ń wá justice yìí. Ọ̀rọ̀ ẹnu tí mo lè sọ náà ní mi ò lágbára, mi kápẹ́ńtà ni mí. So wọ́n dẹ̀ lọ ń block gbogbo ibi tí ó yẹ kí n ti rí justice. Gbogbo ìrìn tí mò ń rìn, wọ́n ní òfo ni, wọ́n ní mi ò lè rí, wọ́n ní ṣé justice ni mò ń wá yìí? So tọ́mọ tí ẹ bá kú, á wá ṣàlàyé bó ṣe ń wá justice.
Thank you very much, Baba Aloba. And then mo fẹ́ bèèrè question lọ́wọ́ yín. First time mo dàgbé máa bèèrè question. Okay, mo ní question méjì mo fẹ́ bèèrè lọ́wọ́ yín. Ẹlẹ́kìíní, bàbá, arí níta tí Arífálájogún, ọmọ ọ̀dọ́ olè, tó ń post káàkiri wípé òun send owó kan sí yín ní January ní last year. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá a sọ fún over 1.9 tó wà ní bí báyìí. Ṣé lóòótọ́ ni Arífálájogún, ọmọ ọ̀dọ́ olè, ṣé lóòótọ́ ló send ₦150,000 sí yín?
Sir, mi ò fẹ́ bà ẹnikẹ́ni ní orúkọ jẹ́. Ṣé rí, tí ẹnu bá jẹ ojú màmá tì o. Ó jẹ́ kan nínú àwọn tó ń wá justice, ìyẹn Arífá. Ó náà ní proof pé òun fún mi lówó, bóyá wọ́n rán sí mi tó jíṣẹ́ ni o, ṣùgbọ́n mo rí wípé ẹni yìí, mo fojú sọ pé most of àwọn tó rán sí mi kò jíṣẹ́ fẹ́mi tí ìkan náà ti sọ. Now wọ́n ní kó gba hòtẹ́ẹ̀lì fún mi, mo gbọ́, mi ò bí léèrè because oníkálukú náà ló ń jẹ lórúkọ Mohbad, ṣùgbọ́n ẹni tó bá wá jẹ Mohbad, tó tún wá gbọ́ owó yẹn tó ti fi gbógun tì mí, àwọn máa gbógun tì í. So tó bá ní òun send owó sí mi, tí mo dẹ̀ sọ pé kò send owó sí mi, ẹni kó send receipt yẹn sí gbogbo ayé káyé rí, so that màá mọ̀ pé à Ó send owó sí mi ní ìgbà kan, ṣùgbọ́n mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, èyí tó ṣe count nínú owó tó gbà lọ́wọ́ mi is 950,000. Ẹ lọ mọ̀ pé
950,000.
Ẹ̀hẹ́, ó kù 50,000 kó pé 1 million.
Kò dẹ̀ send 150,000 sí yín.
200. 200 kan, mo fún 700 nígbà tó náà nídìí lọ́ọ̀yà, ó di nine. Fúnra mi mo voluntary, nígbà tí mo rí pé wà ń sell, mo lọ fún ìyàwó ẹ̀ ní 50,000. After that, mo tún lọ kí nínú cell yẹn, mo tún fún 20,000, ó kù 30,000 kó pé 1 million. So owó tó bá send sí mi, wá yọ kúrò nínú ẹ̀.
All right. So bàbá, ẹ ṣé gan, nítorí fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, Arífálá jogún ọmọdé lè ó lọ post fake receipt kan sí orí Fábónì tí wọ́n ń gbé káàkiri, tí wọ́n fi ń drag Emperor Joseph Alọ́ba. Òun lè ti gbọ́ lẹ́nu bàbá Alọ́ba yẹn o, nípa Arífálá jogún ọmọdé lè kò send owó sáwọn o. Òun gan ló tún gba almost 1 million, almost ₦1 million ní ọwọ́ àwọn o, kí gbogbo wọn lè máa fi etí gbọ́ o. Ṣe gbọ́? Ẹlẹ́kẹta, bàbá, ẹ jọ, nígbà tí Sanshitu tó béèrè lọ́wọ́ nọ́ọ̀sì wípé mo sọ fún ẹ pé ìwọ ló pa Mohbad, àwọn èèyàn sọ pé nọ́ọ̀sì fèsì kan pé rárá o, èmi kọ́ mo pa o, ẹni báyìí ló pa. Ẹ jọ, kí lèsì tí nọ́ọ̀sì yẹn fi sílẹ̀ fún wa?
Ah, ohun tí mo rí ní ọ̀rọ̀ náà sì ni pé ó bú sẹ́kún ní àkókò yẹn wípé òun kọ́ ló ń pa Mohbad, torí pé normal treatment tó yẹ kó ń fún ló ń fún. Bẹ̀bẹ̀ bàbá jẹ́ kó mọ̀ pé ohun tó fi lè mú kó apply injection tí ò kì í ṣe doctor tó prescribe, o mọ tó ń ṣe ẹni, o dẹ̀ bẹ̀ sí apply injection ní bàbá fi sọ pé ìwọ ló pa Mohbad. Òun dẹ̀ ń sọ nínú àlàyé ẹ̀ wípé òun kọ́, pé ohun tó yẹ kó ń fún as normal thing lòun fún. So ó dẹ̀ bú sẹ́kún ní àkókò yẹn. Ní tí mo rí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Okay, thank you. So nọ́ọ̀sì kọjá lé olóhùn kọ́ ló ń pa Mohbad. Therefore, ẹni tó pa Mohbad ó mọ rẹ̀. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé òun kọ́ ló ń pa Mohbad. Now ó ti yé wa, a ti mọ ẹni tó pa Mohbad. Wọ́n fẹ́ kí nọ́ọ̀sì kó gba ikú ẹni tó pa Mohbad kú ni. Nọ́ọ̀sì dẹ̀ ti di aríkú yẹrí, ó lóun kọ́ ló ń pa Mohbad. Therefore, ẹni tó pa Mohbad gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ó ti máa gbé ẹnu sí mic, nítorí pápá àwọn kan dunnú, wọ́n ń yọ̀, wọ́n ń ṣèdí wúkẹ̀wúkẹ̀ wípé nọ́ọ̀sì ti gba kú ẹni tó pa Mohbad kú. Ẹ ti ń gbọ́, nọ́ọ̀sì lóun kọ́ ló pa Mohbad o. Àwọn àdé mọ̀ wípé Wùmí Cynthia Adébánjọ, ọmọ Ọlájùmọ̀kẹ́, ọmọ ọmọ Ìyábọ̀, òun ló pa Mohbad. God bless you, Emperor Joseph Aloba. Bye.
Thank you, sir.
Thank you very much, General Vengeance. Thank you so much. Ladies and gentlemen, General Vengeance came up and asked Baba to say a word or two for those people, those folks that are saying that Baba is not truly seeking justice. And Baba also did what's right by placing all of them before God Almighty, asking that whatever he is going through right now, that they too may experience more. General Vengeance also asked Baba for the reaction of the nurse when it was put to her that she killed Mohbad for that she killed Mohbad for what she did. Baba said that in her narration, the nurse busted into tears, saying that she did not buy the boy. General Vengeance also asked Baba to do accountability regarding Arifa that is going about saying that he has been sending money to Baba on several occasions. Baba went into the accountability of how much money he, Mr. Joseph Aloba, has sent to Baba, and Baba accounted for 970,000 naira, just 30,000 short of 1 million that flowed from Aloba into Arifa's pocket. Thank you very much, General Vengeance. We will now have Miss Rita Ojo. Let's keep the question short and straightforward so that Baba can answer us concisely. Thank you very much.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Yeah. Ẹ jọ̀ọ́, question méjì mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ti Lọ sí hospital tí ọmọ yín tó ná gbọ́mọ yín lọ? Ṣé ti lọ find out bóyá ẹ̀yin fúnra yín gan ẹ lè gba report yẹn sọ́wọ́ fúnra yín? Ẹ̀yin gan tẹ́ jẹ́ bàbá ẹ̀ ní report. Ẹlòmíì níta tó ń pè ní DJ Bami, whatever, ó ní report. Ṣẹ́yìn gangan ò lè lọ́bẹ̀? Secondly, ọmọ yín, mo mọ̀ pé ẹ̀ ń try, ó ní kò fẹ́ wá bá yín. Ẹ̀yin gan ẹ dìde, ẹ má pẹ́ ọba kankan, ọmọ yín ni, ẹ̀jẹ̀ yín ni. Ẹ lọ sí ibi ẹgbẹ́, ẹ má àwọn boys dání tó bí age ọmọ yín ládùúgbò, kẹ lọ kó tẹ̀ jọjú sí yín, kẹ fẹ́ rí. Ẹ má mú kúrò ńbẹ̀ pé ẹ tẹ̀ fẹ́ rí àdúrà sójú, kẹ sọ̀rọ̀ nu mọ́tò, kẹ bá sọ̀rọ̀ sí bàbá sọmọ. Ọtún bá tún jọjọ́ mi, kẹtún pàdé bí nǹkan, kẹtún lọ, kẹ pàdé, kẹ jókòó, ẹ má fi ilẹ̀.
Ṣe mà.
Ẹ sà.
Ẹ ṣe rí ti now, mi ò mọbi tí àdúrà ń gbé. So ẹni tí àdèmọbi tó ń gbé tó wà ní island láì fún yàn ládírẹ́sì tí mi ò dẹ̀ ní nọ́mbà ìdání, ó difficult. Now, ẹni kí n gba doctor report, àbí?
Mo ní sẹ́yìn náà ti lọ sí hospital tọmọ yín kú sí? Ẹlòmíì ló là ń gbọ́ pé ó ní kinní yẹn dání. Ṣé ti lọ síbẹ̀ kẹ́yìn náà lè find out bẹ́ẹ̀ wọ́n lè fẹ́yìn náà?
Èmi ò lọ sí Kurame Hospital, but mo ti wá one way of order tí mo fi lè gba death certificate jáde. Wọ́n béèrè a lot of questions lọ́wọ́ mi. Even local government tí mo lọ, tí mo ní kàn issue death certificate fún mi nípa Mohbad, ṣé nígbà tó gbọ́ orúkọ yẹn báyìí, ẹni yẹn ò lè issue ẹ̀ fún mi o. Ẹni yẹn sọ fún mi wípé torí pé autopsy ò tí ì sọ ikú tó pa Mohbad, kò lè jẹ́ kóun issue ẹ̀ pé ah, death certificate lélẹ̀ mi ì tí ì rí gbà tí náà. Gbogbo bẹ̀ ni mo ti lọ. So nípa pé kí n padà sọ́hún, doctor report for me, mi ò pé nìkan tí mo fẹ́ fi ṣe. Wọ́n ti kọ́ lẹ́ẹ̀kan. So tí bá tún ṣẹ̀bá lọ ń bá wọn ṣé mi pé gbà tí wọ́n sọ̀rọ̀ nípa wọn sí pé ah, àwọn náà gba Mohbad sí sórí bẹ́ẹ̀dì o fún 20 minutes, kan tó ṣẹ̀ wá sọ pé ó ti kú, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n debunk ẹ̀ pé there is nothing like that. Hello?
Ó lòun náà lọ sí àwọn open interview.
So gbogbo àgbáyé ló dẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. So tó bá lè reject ẹ̀ bẹ́ẹ̀, anything tó bá sọ fún wọn, àwọn gan wà careful now láti ṣe anything, because orúkọ hospital wọn ò gbọdọ̀ bàjẹ́ pé à, àwọn ló pa Mohbad. Àwọn náà ti sáré debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So èmi ò tí ì lọ síbẹ̀. Ìyẹn mo sọ pé tìfura tìfura náà máa wà. Tí nǹkan bá débẹ̀ gan, bóyá náà ṣe lè attend sí mi, because bí tí mo ti fẹ́ gba death certificate, wọ́n sọ fún mi pé until tó bá lè sọ pé ikú báyìí ni ó pa Mohbad. So ẹ jẹ́ ká ní sùúrù. Tí autopsy and the pathologist bá ti give result, a lè ṣe the next thing tó yẹ ká ṣe. Ẹ ṣé gan ni mà.
All right, thank you very much. The last question was about why Baba has not gone for Adura, because he's his son. We should all keep in mind that Adura is not a minor. Adura is an adult. So we call on whoever is holding him back to release Adura and let him go. Let Adura go home to his parent, like the prodigal son. And the lady also asked if Baba have gone to the hospital to obtain not the death certificate, but the doctor's report. Baba said, excuse me, he has not gone there. Well, whoever the report has been issued to will surely come and produce it. And we are very sure that the hospital have a record of every document that they issued out. So that is not a problem. So we go to the next person now, in the person of Lizzie Alabi. Please, ladies and gentlemen, let us keep the question concise and straightforward so that Baba can answer it in the easiest possible way. Thank you very much.
Ẹ kálẹ́ bàbá. Ẹ kálẹ́ bàbá. Ẹ sà, ẹ ǹlẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Yes, ma'am.
Iṣu ọmọ àwọn tó kù á jiná fún yín jẹ nínú àlàáfíà, kò ń ṣe nínú àìsàn, lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ pẹ̀lẹ́ sà. Mo kàn wá encourage yín náà ni pé ní agbára Ọlọ́run, bí Jésù ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, a máa rí justice.
Àmín Jésù.
Interview kan tọmọ yẹn tó ṣe ni mo ṣe torí ẹ̀ gùnkè tó ní mo fẹ́ kẹ́ alert Sanshitu.
Mummy Rich Grace ti ní ká máa pè wọ́n ní Dr. Shitu. Wọ́n ní kẹ́ ẹ alert, mo fẹ́ kẹ́ ẹ alert wọn pé ọmọ yẹn sọ pé nọ́ọ̀sì méjì nínú interviews tó ń grant kiri, nítorí pé ẹkùn ti mẹ́ran ẹ̀, ẹkùn ó ti mú ẹran ẹ̀. Ṣó ti yé yín, bàbá? Pé ó sọ pé nọ́ọ̀sì méjì ló treat Mohbad, ìkan sùn mọ́jú. Kí SAN Shittu kan pé ọmọ yẹn padà, kán bá wa sọ fún pé kó wá sọ nọ́ọ̀sì tó wá tó sùn mọ́jú pẹ̀lú ẹ̀, kí ló wá treat. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi ṣe gùnkè nìyẹn. Ẹ ṣé gan ni, bàbá. God bless you. Justice yìí, a máa rí gbà lójú ẹ̀mí gbogbo wa ni.
Ẹ ṣé mà.
A dẹ̀ máa fọpẹ́ fọlọ́run nígbẹ̀yìn. Ojú àdúrà ò ní tì wá. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń ṣe takuntakun wọ̀nyí, Ọlọ́run á dúró tì wọ́n, wọ́n ní firú ẹ̀ gbà á. So ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa àwọn tó máa ń cut fídíò ẹ̀ yẹn kó tó lọ erase ẹ̀, kán bá wa mú, kán bá wa gbé fún SAN Shittu. Ó ní nọ́ọ̀sì méjì ló wá treat Mohbad. So a ti rí kan, ìkejì tó ló sùn mọ́jú, a fẹ́ mọ nǹkan tó wá treat. Thank you so much. God bless you, sir. Thank you to everyone. Thank you.
Thank you very much, Miss Lizzie Alabi. Ladies and gentlemen, Miss Lizzie Alabi was also asking and about video recordings and interviews that Omowunmi has been making. Again, this goes to the legal team headed by Dr. Shitu. They know what to do. If there is any material out there that can help their case, and we believe, and Baba also believe, that they will go for it and include it in their file. So there is no cause for alarm when it comes to whatever recording or any material that is out there that can help the case. Thank you very much. Oh, then we go to the next person now, Fad. Fad, Mr. Fad or Miss Fad, I'm sorry. You can go ahead. Let's keep it short and simple, straight to the point. Thank you very much, sir. Is Mr. Fad? All right, Mr. Fad is not ready for us. I think we should go to NGO Bosunbola. NGO Bosunbola, if you're ready for us, you can go ahead on mute and speak to Baba Aloba.
Uh-uh. I'm here now.
I'm ready.
Why should you omit me?
I'm ready. Olori Aloba is always ready. So good evening, everybody. Okay, I want Baba Mohbad to be okay.
Okay, yeah, you can just hold a second for Baba to get settled and then you continue. While Baba is, please let us try as much as possible.
Hello, Mr. Mr. Tarzan.
Yes.
Mr. Tarzan. Why do you drop me just now?
Yes, sir.
I'm about to talk and you drop me.
Hello, hello, sir. Are you? I'm sorry, I didn't drop you. I was asking you to speak.
I'm Prince Prince Faki. Prince, after that fad, I'm the next person, and you drop me.
No, I didn't drop you. No, I didn't drop you, sir. Probably it's a mistake.
And someone dropped me. That's why I come back.
It could be a mistake, sir. It could be a mistake.
So I'm the one to talk now.
Okay. All right, no problem.
So
Mommy Ileri Oluwa, you hold a moment.
Baba.
All right, Mr. Prince, please go ahead, sir.
Bàbá, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ah, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á tù yín nínú o.
Yes, sir. Àmín Jésù.
Nǹkan méjì péré mo fẹ́ fi observation yín sí. Ẹnìkan ti sọ ẹyọ̀kan lẹ́ẹ̀kan, but ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Bóyá torí àwọn kan tẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn. Ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Nǹkan tó sọ ni wípé ó ní doctor's report yẹn, nígbà tẹ́ ti wá mọ̀ pé ó wà ní ọwọ́ ẹni báyìí báyìí báyìí, which is ìyẹn iṣẹ́ SAN Shittu nìyẹn. You two kì í ṣe hospital second one yẹn náà ti fún wọn. Hospital tó kọ́kọ́ gbé lọ, ibẹ̀ náà ti fún wọn ní doctor report ẹ̀. The first hospital tó ti Establish pé ọmọ yẹn ti kú kó tó di pé wọ́n rò pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé doctor report tó fún wọn bẹ̀ yẹn, àwọn nǹkan tí wọ́n kọ.